Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orúkọ mi ni Yétúndé Ìṣọ̀lá. Mo jẹ́ ọmọ bíbí ìlú Máfolúkù. Mo kọ́kọ́ darí ọ̀rọ̀ mi lọ sí ọ̀dọ̀ Aṣíwájú Jàgàbá ọmọ olódòdè, nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ìlú Máfolúkù yìí, ó ti pọ̀ ju ẹ̀mí wa lọ. Mo wá fi àsìkò yìí sọ fún Speaker Ọbaṣá àti Sanwó-Olú, gómìnà Lagos State. Mo ń bẹ̀ wọ́n ni wọ́n jọ, mo fọlọ́run bẹ̀ wọ́n, fànà bí mo ọmọ bẹ̀ wọ́n, wọ́n jọ kọ́ má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ nílùú Òṣòdì Máfolúkù, nítorí pé onílùú ò ní jẹ́ kí ìlú tú, ọmọ onílùú là wà bí lọ bí wa Máfolúkù lọ bí wa sí. Ṣó ti yé yín? Mo dẹ̀ ìjíjì Máfolúkù ni mímí ṣàràbà tọ̀ wọ́n gbé mi wá tọ́. Ṣó ti yé yín sà? Mo bẹ̀ gbogbo àwọn tó jẹ́ leaders wa ní Máfolúkù, Òṣòdì Máfolúkù, chairman local government Kẹ́ńdù, Olóyèdè Almoruf, bọ̀dá mi ni wọ́n. Mo bẹ̀ wọ́n, fànà bí mo ọmọ bẹ̀ wọ́n, mo bẹ̀ wọ́n, mo dẹ̀ bẹ̀ daddy wa Musiliu Ayinde ọmọ Akínsọ̀yà, nítorí pé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo rántí èyí tó kọjá lọ bí ọdún mẹ́ kò tí pọ̀dún 5, òun ló gbé mi ikú olú Máfolúkù Òṣòdì, torí inú ilé ìlú ilé ìyá mi kan pààyàn síbẹ̀ nígbà tí wàhálà ìṣẹ̀lẹ̀. Ẹ jọ, nítorí ọlọ tá ló àmọ́ rí o, ó ń ṣọmọ ìlú o, mi ìmọ̀ tá lórí mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, tá ló kì í ṣọmọ ìlú, kí tá ló jọ kó má ẹnjìní àwọn ọmọ wa kó dàlúrú o, kó fèsì ra wọn, nítorí èyí tó kọjá lọ ó kan èmi o. Ẹni tó bá ní kọ̀ọ̀kan òun ló mọ̀ o. Èyí tó ń ṣe kọjá ló kan èmi. Mo bẹ̀ yín ní Tàfàṣẹ́gò, mo fànà bí mo ọmọ bẹ̀ yín, ẹ jọ, nítorí ọlẹ́ má ẹnjìní àwọn ọmọ wa sí wa o, ẹ má dá sọ́rọ̀ Máfolúkù, ẹ jọ o. Mo fànà bí mo ọmọ bẹ̀ yín, sallallahu alaihi wasallam, mo fọjú àti sùn yín bẹ̀ yín o, ẹ má dá sọ́rọ̀ Máfolúkù Òṣòdì, torí pé lánàá gbogbo meeting tẹ lọ ṣe, gbogbo ẹ̀ làwa gbọ́ o. 2 million lẹ́gbẹ́ fún wọn o, táwa ṣe pẹ̀lú wọn nílùú àwọn ọmọ wa nílùú Máfolúkù, 2 million lẹ́gbẹ́ fún wọn o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lówó tẹ́ fẹ́ ná, ẹ lọ sí motherless baby o, ẹ lọ pín bẹ́ẹ̀ o, ẹ má pín wọ́n fáwọn ọmọ wa o, kọ́ wá fi wàhálà kọ́ máa wá lé wa, fìbọn lé wa kiri o. Ìbọn ló fi lé wa lákọ̀ọ́kọ́ tàbí sákò olù o. Mo fọlọ́run bẹ̀yìn àti ṣe peace talk. Olú ọmọ Musiliu Àyìndé ọmọ Akínsọ̀yà, òun ló pe gbogbo àwọn àbíamọ àti kẹ́ńdù ìgbé kájọ ká lọ báwọn ọmọ wa sọ̀rọ̀ nínú ládẹ báwọn sọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ gbà fún kọjọ, kò sí wàhálà lòṣòdì, àfẹ́ tàjẹ̀ sílẹ̀ Máfolúkù Òṣòdì. Ta ló skibọ̀ jọ, nítorí Ọlọ́run, má dá wàhálà lẹ̀ o, mọ ibi táwọn ọmọ tiẹ̀ wà o, má jẹ́ kó fún àwọn ọmọ tiwa rúbọ o, má jẹ́ kó fún àwọn ọmọ wa rúbọ o. Mo fọlọ́run bẹ̀, mo fàná bí mo ọmọ bẹ̀ o. Ìyá onídìí lọ́mọ ìlú ni mí, ọmọ arẹ́gbẹ́ ni mí, mi ò bẹ̀rù láti sọ̀rọ̀.
Ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Wáyé Lárúsọ láti ìlú Máfolúkù Òṣòdì. Mo fi àsìkò yìí, mo fi ń tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi ń bẹ president wa Aṣíwájú Ahmed Tinubu àti gómìnà wa Babájídé Sanwó-Olú Lagos State àti speaker wa Ọbaṣá Mudashiru. Mo dẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń sọ fún local government Òṣòdì chairman, mo fi káwọn náà Kẹ́hìndé Olóyèdè kan bá a gbọ́ sí ọ̀rọ̀ yìí. Mo dẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi sọ fún president NURTW Alhaji Musiliu Ayinde Akínsànyà àti presently ẹ tó jẹ́ Lagos State chairman wa Alhaji Mustapha Sego. À fi àsìkò yìí pé wọ́n ṣàkíyèsí pé ẹjọ́ torí tọ́lọ́, ó ní àwọn nǹkan kan tá a rí láti bí òru ànámọ́jú àárọ̀ yìí ṣẹ̀rásán ìlú Òṣòdì kẹ̀lẹ́rì Máfolúkù àfẹ́ ní tìǹbì wàhálà ń bẹ̀. Ẹjọ́ torí tọ́lọ́hún, ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun fẹ́ jẹun nínú Òṣòdì Máfolúkù yìí, Olú ọmọ ni ẹni tó jẹ́ ọ̀gá wa, ẹ lọ bá, ẹ máa lọ, ẹ lọ bá Olú ọmọ tó jẹ́ ọ̀gá wa. Kò sẹ́ńtọ́ ní kẹ́nìbọ̀dì máa jẹun. Olú ọmọ kó tẹbí, ó ń kó tara, ó ń kó gbèyàn mọ́ra ni ṣàtì understand? So ẹjọ́ tó lọ, àfẹ́ jà, àfẹ́ wà ìtàjẹ̀ sílẹ̀, because a ti ń rí ìgbésẹ̀ táwọn títa ló ń gbé lẹ́nujọ́ mẹ́ta yìí. Àwọn ò dẹ̀ fẹ́ wàhálà nínú Òṣòdì. Ẹjọ́ tó lọ, because kò tí ìgbà mélòó ní ìsìn tí bàbá ẹ sí kú, tí hamburger náà tó kú, a dẹ̀ fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ nílùú Òṣòdì. Ta ló iná dẹ̀ ló gbogbo wàhálà ẹ̀ ló ń kàn sí ẹ̀. Ẹjọ́ torí tọ́ lọ́wọ́ báyìí, ẹjọ́ torí Ọlọ́run báyìí, kò àfẹ́ ní ti wàhálà mọ́. Gbogbo Òṣòdì Máfolúkù ń tò báyìí torí tó lú ọmọ èmi sì ọ̀gá ní tèmi Alhaji Adédùnmóyè, ọmọọṣẹ́ olú ọmọ ni. Gbogbo nǹkan tó lọ́wọ́ bá dẹ̀ sọ fún ló ń ṣe, ó dẹ̀ ń tọ́jú gbogbo junction. Àwọn ọmọ tí wọ́n lọ pè lẹ́jọ́ mẹ́ta yìí, ọ̀gá mi sì pè wọ́n jókòó, ó pe oníkálukú pé wá, olú ọmọ ò fẹ́ wàhálà ládùúgbò.
Iṣẹ́ yìí àwa kan la ní, but Olúọmọ wò pé àwa kan la ní iṣẹ́ yìí, ó ní kí gbogbo èèyàn kan jẹ́ nú ẹ̀. Ó dẹ̀ ń fún gbogbo iṣẹ́ junction ló ń fún wọn every week, àtàwọn tó dájọ́ níṣẹ́ àtàwọn tó àjọ níṣẹ́, gbogbo ẹ̀ ládénúmọ̀yè ló ń fún wọn, àtàwọn bàbá mọ̀sù gbogbo wọn. Ọ̀gá mi sì pè wọ́n last week pé bá báyìí ló wọn máa ṣe fún yín o, ṣẹ̀rásà. So gbogbo wàhálà tó fẹ́ kó wà ṣẹ̀rásà, torí ọmọ ẹgbẹ́ ni gbogbo wa, APC ni gbogbo wa. Olúọmọ wò mọ̀ pé ọmọ ẹgbẹ́ ni wa, òun ló ṣe ní kí Alhaji Adédùmọ̀yè, torí òun ni do good. So òun ló dẹ̀ ní kó máa tọ́jú gbogbo àwọn tó bá rí pé ó jẹ́ boys ládùúgbò. Ọ̀gá dẹ̀ ń ṣe ògùn kan tó yẹ kó ṣe. So àfẹ́ ní ìtàjẹ̀ sílẹ̀, but ó dà pé àwọn tá ló ti fẹ́ máa gbé ọwọ́ kọ́wọ́ báyìí, but ẹjọ́ tó Ọlọ́run, Lagos State government, à ń bẹ̀yìn CP, ẹjọ́ tó Ọlọ́run, àfẹ́ tàjẹ̀ sílẹ̀ mọ́. Ẹjọ́ ẹ bá pè wọ́n ṣàkíyèsí ẹjọ́. Lagos State chairman wa Alhaji Mustapha Adekunle Sego, ọ̀gá wa ní ọ̀gá wa lólú ọmọ náà, àgbà fún yín, àgbà fún olú ọmọ náà. Ẹjọ́ tó Ọlọ́run, àfẹ́ wàhálà nílùú Òṣòdì Máfolúkù. Ẹjọ́ tó Ọlọ́run, Ọlọ́run àtúlẹ̀ àtọ̀nà tí yín náà ṣe o.
Ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá mi, ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin tẹ́ jẹ́ tèmi náà, mo fẹ́ fi àsìkò yìí, ó náà nǹkan tó ń ṣẹlẹ̀, mo fẹ́ fi àsìkò yìí kí ọmọ olódò òde ẹ̀jẹ̀ bàbá àbò aṣíwájú president wa lórí dẹ̀ kí Sanwó-Olú, gómìnà Lagos State, mo lè fi opportunity náà kí Ọbaṣá speaker, Lagos State speaker àti local government chairman wa Kẹ́ńdù ọmọ Olóyèdè Almoru, torí ó ní àwọn kan tó ń ṣẹlẹ̀ báyìí nínú Máfolúkù Òṣòdì. Kíní yẹn kẹ̀dẹ̀ rẹ̀ ti kú, àwa ti pa, ó ti kú, torí àti ajé kíní yẹn di àfìsẹ́yìn. Torí èmi tí mo bá ń sọ̀rọ̀, orúkọ tèmi ní Idris Aloma, ọmọ Máfolúkù, ọmọ bíbí inú Máfolúkù lèmi. Èmi ò ń ṣe indíjì gbé àwọn gbé wá láti ibìkan, ọmọ bíbí inú Máfolúkù lèmi. And again, nísìnyí báyìí sìn tá ló ọmọ Òṣòdì làwọn nísìnyí báyìí sìn, bí wọ́n á lo opportunity pé bóyá torí àwọn ti wà pẹ̀lú Lagos State NURTW báyìí sìn, so privilege yẹn ló ń lò báyìí ní state exco báyìí sìn. Wàhálà tó ti pa ló ti kú, wọ́n ti fẹ́ pa àgbò wá sínú Máfolúkù Òṣòdì báyìí. Èmi kẹ̀lẹ́ tí mo bá ń sọ̀rọ̀ kẹ̀lẹ́ rí, inú ibi tó gbé wá yẹn, inú ilé mi gangan ló gbé wá ní Máfolúkù, torí ìgbà yẹn solo confidence, èmi gangan number one tí mo dá solo yẹn lẹ̀ láti lẹ̀ pẹ̀pẹ̀ tí kò sẹ́yìn kọ̀ọ̀kan tó bá wa dá sí rárá rárá. But tó di one way to another, ìgbà míì ìwà gbogbo wa ó lè má tẹ̀ra wa lọ́rùn, sábà wò pé kíní mi ìfẹ́ mọ́, so Mr. Sadi máa wáyé, èmi fi quit. God so good, ẹni tó dẹ̀ tún kárí wọn kẹ̀dẹ̀rẹ́ náà, Mutiu ọmọ Fádípẹ̀, ẹ̀jẹ̀ mi náà ni. But kókó wá ṣẹlẹ̀ ń sìn ni pé Mutiu fúnra rẹ̀ tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ ń sìn, a kò sí pẹ̀lú wa báyìí mọ́ o, kọ́lọ́ forí jì torí ó pàṣẹ rẹ̀ irú rẹ̀ dáadáa báyìí. Wọ́n ní wọ́n pè yìí náà máa ń gbé wá bá wọn náà tó fi mú gbogbo báyìí wá. Alágbára pọ̀ ní Máfolúkù Òṣòdì tẹ́ pé àwọn bíi sórí tẹ̀ máa gbé wá máa fi pa wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà nìyẹn. Èyí tẹ̀ ń gbé sórí wá kẹlẹ̀ rí mi rò bóyá nínú Máfolúkù yẹn náà ẹ ju slot méjì kan síbẹ̀ ni pé ìwọ lọ sí Amẹ́ríkà, ìwọ lọ sí Canada, nínú wọn bẹ́ẹ̀ kò sí bọ̀ pé bóyá ẹ para yín, ẹ para yín lẹ máa gbé wá. So kí ní ìkẹlẹ̀ rè, àwọn tẹ̀sí fẹ́ fi òpin sí báyìí, àfẹ́ gbogbo yẹn mọ́. Kálọ̀ kẹ̀lẹ̀ rè ló ń gbé gbogbo kíní yẹn wá. Èmi tí mo bá yín sọ̀rọ̀ kẹlẹ̀ rè náà, tá ló lọ́kẹ̀lẹ̀ náà ó di ìlú àwa náà rí nígbà kan rí pé ẹ kinní kan nígbà kan ní bá ti gbọ́n. Èmi tí mo bá sọ̀rọ̀ yìí náà kẹ̀lẹ̀ náà, mo ti ná ọmọ náà institution náà. Ṣé màá gbé délé sí màá gbà pàdélé ọmọ màá bèèrè gbé dájú wá àbùtù yìí yẹ kí ni fẹ́ sọ fún màá ní mo lọ jà pé wọ́n lá mi lórí ni. Ẹrú já ọba mi o, but mò ń sọ in the sense that pé ojú ti là fújọ́ lélẹ́yìn náà, ẹ ká bára sọ̀rọ̀ gidi. So mo dẹ̀ ń rọ àwọn president wa síwájú wa àti Alhaji Mustapha Sego tó láwọn ní Lagos State NURTW báyìí sí. So kọ́ bá wa wá àtúnṣe sọ̀rọ̀ yẹn, because ìkọ́jú tá ló ń gbé wá yẹn, ó fẹ́ wá lanu Máfolúkù Òṣòdì rú ni. Àdẹ̀fẹ́ yẹn mọ́, because agbọ́ pọ́n náà ṣe mítìnì kan lóru mọ́jú àná pọ́n pẹ̀lú wọn ní bàbá mọ̀sùn pé wọ́n náà gbé 2 million kan fún wọn. Ó ṣe owó tó gbé fún wọn ní ṣó táwọn ò bá ro ọjọ́ ọ̀la títí wọn kọ́ ro àwọn táwọn bọ̀ lẹ́yìn o, torí bá yẹ wà yí àkéré mọ́ àṣọmọdé, because ìwé táwọn bá ń tẹ táwọn bá ń gbé lọ ló máa dìtámì fáwọn tó tún bọ̀ lẹ́yìn títí wa náà. Tó ẹ jọ ẹ bá wa rọ̀ wọ́n. Máfolúkù Òṣòdì ọ̀dẹ̀ ti kú gan, gbogbo yẹn tẹ̀lé sílẹ̀ yẹn àwọn ò fẹ́ mọ́. 2025 tá wà yìí, way forward là ń wá. Àfẹ́ pé bóyá à ń jà lẹ́nu à ń jà lọ́la mọ́. Ṣé tá a bá ń bára wa jà nísìn, bóyá abẹ́ yìnbọn fúnra wa ni, abẹ́ sára wa ni, ṣé tó bá kú yẹn ṣá máa rí mọ́ lọ́la ni àní rí mọ́ náà. Tó gbogbo nǹkan yẹn àfẹ́ mọ́, kí ni géèmì ẹ̀ sọ àrọ̀ yẹn abẹ́yìn ni gbogbo wàhálà yẹn jọ ẹ jọ.
Ẹ bá wa pé Tádé, ẹ bá wa pé bàbá mọ̀ sùn, ẹ bá wa pé Tádé, ẹ bá wa pé bàbá mọ̀ sùn, ẹ bá wa pé Sego.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.